Ní ọfà, tó pè ní àìsàn, ilé tí jáde ní ara ẹ̀ jìgìjìgì. Èyí tó pè ní ọfà, tó pè ní àìsàn, ilé tí jáde, jáde, jáde. Ẹ pé Jésù, ó yí àdúrà. Tó pè ní ọfà, tó pè ní àìsàn, pé òun ni wọ́n fi lọ sùn yìí, iná tì í jáde, iná tì í jáde, iná tì í jáde. Ẹ wo ìyá alájà bó ṣe ń gbàdúrà, ẹ wo bàbá alájà bó ṣe ń gbàdúrà. Ọfà àìsàn, ọfà ìnira, ọfà ìrora báyìí lè máa bí ní oṣù kẹrin yìí, jáde lórúkọ Jésù. Ó pàṣẹ, ẹ pàṣẹ, jáde. Gbogbo ọfà àìsàn báyìí lè máa bí ní oṣù yìí, jáde lórúkọ Jésù, jáde lórúkọ Jésù, jáde lórúkọ Jésù, jáde lórúkọ Jésù. Ọfà àìsàn, ọfà ìnira, jáde, jáde. Ọfà àìsàn lórúkọ Jésù. Gbọ́ àdúrà. Àmì alágbára ńlá kan pẹ̀lú fáyà kan wáyé. Jésù Olúwa.
Àmín.
Àmì yẹn tutù púpọ̀ sí àmì mẹ́ta fáyà kan. Jésù Olúwa.
Àmín.
Àmín, àmín. Wá tẹ́wọ́ méjèèjì.
Stretch out your two hands.
Olúwa, ìbùkún tí màá fi lóṣù yìí.
God, the blessing that I will use to spend this month.
Wá ṣe tẹ́wọ́ yẹn.
This is how you stretch it.
Ọlọ́run fi lé mi lọ́wọ́.
Lord, hand it over to me.
Mo sọ fún èèyàn mi kan lánàá.
I was telling my son one of my people yesterday.
Mo ní anybody tẹ́ bá rí
I said, anybody you see that is using car presently and that winds it up,
tó ń lo mọ́tò báyìí tó tún wá wind up, àjùra wa. Kí mo la ṣe? Tó bá wind up yẹn, kí ni ìtumọ̀ ẹ̀ tẹ́ mọ̀? Extra.
Extra fuel.
Ẹlòmíì gan adé free apaná ni láti wo orú òkè yẹn lè yóò ti paná, àwa máa da free bọ̀dọ́jọ́ kí bó bá ṣe kí ni 170, 180, àkókò mo ń bọ̀, 170, 180, 200, 250. Báwọn yẹn ṣe ń rà nìyẹn. Ṣùgbọ́n ẹlòmíì rí ní 87, ẹlòmíì rí ní 97. Ẹ jẹ́ àgbàdo, a nílò ìbùkún.
We need blessing.
Àwọn tó mú kí ìnira yìí wà, wọn àmọ́ nǹkan kan tí
Those that made this they don't know, they don't experience anything.
wọ́n ní Reservoir lé wọn tí wọ́n wá ń já.
They have reservoir in their house that they do put petrol for them.
Wọ́n kàn fi gbogbo ọkọ̀ láìpẹ́ yìí.
Very soon.
Olúwa ló ní kí n sọ bẹ́ẹ̀.
God said I should tell you that.
Lọ́kọ́ sílẹ̀.
Go and write it down.
Orí òkè yìí, àwa náà máa ní reservoir.
This mountain also. We have reservoir. Amen.
Ẹ̀mí Olúwa ní kí n sọ fún gbogbo yín.
So I should tell you this month.
Lóṣù yìí, ohun tó bá fẹ́ ni kó mọ ẹnu ẹ pè.
You should always confess what you want.
Ohun tó bá fẹ́ ni kó máa pè. Tó bá lọ́kadà ló máa gùn, ọ̀kadà náà ló máa gùn, máa sọ bẹ́ẹ̀.
You should always confess. If it's Okada you want to drive, you If you say that,
Tó bá sọ pé àní tó bá ti sọ bẹ́ẹ̀ pé wàá máa sọ pé mo èmi ó mi ò rí sẹ̀.
No, I'm not shopping.
Jeep latest one ni màmá gùn every year.
I will ride latest jeep.
Àwọn dọ́là máa wà mí níbí o.
I will fly on there.
Mi ò lè àwọn bó ṣe máa sọ nìyẹn. Ìwọ lọ́wọ́ tó bá ti fẹ́ máa rẹ̀ sọ, kó ló máa rí.
Whatever you confess out, very soon.
Láìpẹ́. Kò pẹ́ mọ́.
Very soon.
Ọdún yìí, a máa gbẹ sísàlẹ̀ bẹ́ẹ̀ yẹn.
This year, You have it there.
A máa ní táǹkì petrol lọ́tọ̀, diesel lọ́tọ̀, in the name of Jesus. Àwọn gbogbo ẹjọ́ gbọ́ àwọn mọ́tò tó wà sálẹ̀ yẹn kán lọ gba 20 20 litre kan máa lọ. Orí òkè ni òkè ni. Ọdún kúmọ̀ ojú what are you talking about? It's part of our vision. Ilẹ̀ tá a máa ṣe sí ti wà. Are you getting me? Wọ́n kàn gbẹ ni wọ́n kàn gbẹ, wọ́n kàn rí táǹkì méjì mọ́lẹ̀. Diesel kan. Wọ́n á máa já síbẹ̀, ó tán. Ẹ̀ wọ́n gbé kíní ìwọ náà ló máa rà fún wa. Ta ló máa rà níjẹ́ wọ́wọ́ ẹ̀lò? Ó ti tán náà. Tí bùkún bá ti di àjọ máa jẹ́ ni ẹ̀. Are you ready for it? Ṣé ọwọ́ méjèèjì?
Set your two hands.
Ohun tí màá fi ṣayé.
The place I used to spend my life, Lord, let it be given to me.
Ọlọ́run yọ̀ǹda fún mi. Ohun tí màá fi ṣayé.
The blessing I
Ẹ pariwo, ọjọ́ tí lọ. Ìbùkún owó, ìbùkún owó, ìbùkún owó, ìbùkún owó, ìbùkún owó, ìbùkún owó tí màá fi ṣayé, ìbùkún owó tí màá fi ṣọdún yìí, tí màá fi ṣoṣù yìí. Ọlọ́run, ẹ tẹ́wọ́ yín, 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 ẹ tẹ́wọ́ yín. Ìbùkún owó, financial blessings, financial blessings, financial blessings, financial blessings, financial blessings. Ask for the financial blessings. Ask for this month of April, for the rest of my life, the blessings. So shall it be.